Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Wonder shall never end, my people. We no come know where this world dey go again, no, my people. Yoruba woman carry her 2 months old pikin go drop for uncompleted building, my people. No be small thing o. E go drop the pikin wey be say e never even reach 2 months old. E go drop am for there, waka comot, wey be say e drop am for morning. And before people come notice say pikin dey for that building, e don already dey reach evening time. Wey be say she say she drop the pikin because of wetin her brother and sister dey do to am. Say im drop the pikin to take disgrace dem. Na im make im go drop am for uncompleted. As e drop the pikin for uncompleted building, my people, wey be say dem even talk say all this ewure goat dem, dem come dey climb on top of the pikin, wey be say the pikin come dey cry. Before people wey be say come dey pass, person come notice say pikin dey for inside that building. As dem go there, na dem see goat wey be say dey climb on top of the pikin before dem come carry the pikin rescue and come call people before dem come gather, not knowing that the woman wey be say even born the pikin dey around that area, and e just leave the pikin inside that uncompleted building for morning, wey be say the pikin come dey cry before dem come see the pikin for there. No be small thing o, my people. How person go born, go carry child for 9 months, you come feel say the only way wey be say you go take get back to your brother and sister wey be say dem hurt you na to go drop your own pikin wey you born for uncompleted building. Wetin dem dey call this kind thing? If no be good Samaritans, good people wey be say God just send make e go rescue that pikin now, wey be say e just waka for the time wey be say the pikin dey cry, wey be say dem come go trace the voice of the pikin, na im be say the pikin for just dey there kpeme like that, kpeme for hunger, no food, nothing, nothing. Make goat still dey climb on top of pikin. My people, make I leave una, make una watch the video, make una see the way the woman take go carry im pikin put for uncompleted building, my people.
Okay.
Kí lẹ pè mí fún?
Nígbà wọ́n pè mí pé àwọn ṣàdédé rí ọmọ kan, wọ́n gbé sí ẹnu ọ̀nà ilé kan ládùúgbò. Nígbà tí mo wá débẹ̀, gbogbo àwọn tó wà níbẹ̀ ni mo bi léèrè pé ṣé wọn ò mọ ẹni tó ní ọmọ yìí? Wọ́n náà ò mọ̀. Ló fi wá di pé èmi pe ẹ̀yin pé tọ̀, ẹ wá gbọ́ nǹkan kan tí ń ṣẹlẹ̀ ládùúgbò. Tẹ́mi pé nǹkan nù.
Ìyẹn ọmọ tí àwọn olùgbé wọn, àbí?
Ẹ̀yin o, ọmọ yìí.
Ok.
Bí wọ́n ṣe gbé.
Ta ló gbọ́mọ ẹ̀ síbí báyìí?
Èmi ni mo.
Ta ń gbé síbí?
Èmi náà mo gbé bí.
Wọ́n ló ṣe kí ni?
Èmi ni mo gbé síbẹ̀.
Wọ́n ló gbé síbẹ̀. Ṣé ó rí ọ ni?
Kò rẹ̀ mí.
Ṣé o normal ṣàkóso kò ṣe é? Ṣé wọ́n kọ́ ló bí ni?
Èmi ni mo bí.
Gbé dání, gbé dání, gbọ́mọ ẹ̀ dání. Mẹ́wàá gbà mí. Ó sì wọ̀. Ṣé wọ́n ló bí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀?
Èmi ni mo bí.
Wọ́n ló bí. Ìgbà wo ló ti gbé síbí bá?
Òní náà ni mo dé bí báyìí.
Ṣé o gbé síbí, o sá lọ ni àbó o dúró tì í?
Ẹ mọ̀ gbọ́, àwọn àǹtí mi wọ́n ṣe nǹkan tó tí mo mọ̀, mo fẹ́ fi wọ́n ṣẹ̀sín ni o.
Ẹ fẹ́ fi ta ni ṣẹ̀sín?
Àwọn àǹtí mi.
Kí ló ṣẹlẹ̀?
Àti bọ̀dá mi.
Kọjú síbí báyìí jọ. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ṣe nǹkan tí ó dáa fún mi ni èmi náà lè fi wọ́n ṣẹ̀sín.
Ọkọ yín kọ́?
Ọkọ mi ti wá já mi bí ilẹ̀ làárọ̀.
Ẹ dúró. Ṣé ọmọbìnrin ṣé ó normal ṣá? Ṣé nǹkan kò ṣe é sá?
Kò sí nǹkan tó ṣe mí.
Ó wà ókè.
Ah.
Níbo ilé ọkọ ẹ? Mọ́nà tán. Ok, ibo la wà yìí?
Ah, ìdí ọ̀sán láwa yìí.
No, ilé ibo la wà yìí mò ń sọ fún ẹ.
Ilé bọ̀dá mi ni.
Ilé bọ̀dá ẹ̀ ń bí báyìí àbí?
Ẹ̀.
Ok, ọkọ ẹ wá jẹ sílẹ̀ ń bí.
Ah.
Kí ló wá jẹ sílẹ̀ ń báyìí fún?
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ náà.
Ok, kí wá ló ṣẹlẹ̀ tó wá gbé ọmọ sílẹ̀ ń bí báyìí tí wọ́n dẹ̀ lọ?
Bàtà tí ń bẹ̀rẹ̀ sí ní nà mí, ló yẹ kí n gbọ́mọ lẹ̀ tí mo fi lọ.
Time wo ló gbọ́mọ sílẹ̀ ń bí báyìí? Time wo ló gbọ́mọ lẹ̀ ń bí?
Ọwọ́ ọ̀sán ni mo gbọ́mọ lẹ̀.
Bí aago mélòó?
Bóyá yóò tó.
Irọ́.
Aago 3. Kí lẹ wí mà?
Irọ́. Láti bí 8 a.m. ló ti gbọ́mọ yẹn síbi.
Irọ́.
Ẹ mọ yago tí mo Ẹ̀yin time wo?
Madam, ẹ súnmọ́ bí, madam, ẹ bá mi súnmọ́ bí. Madam, ẹ bá mi súnmọ́ bí báyìí jọ.
Ok.
Time wo lẹ̀yin rọ́mọ ń bí báyìí?
Èmi kọjá bíi past 6, mo fẹ́ lọ ra nǹkan Nírọ̀lẹ́ yìí.
Ṣé láàárọ̀? Ok.
So lọ́sàn-án tí mo kọ́kọ́ jáde, ìkan lára àwọn ará àdúgbò tí wá sọ fún
Ọ̀sán ni mo ti kọ́kọ́ gbé lẹ̀. Ọ̀sán ni.
Farabalẹ̀, arábìnrin.
Àwọn ará àdúgbò tí wá sọ fún mi pé nǹkan kan ń ṣẹlẹ̀ ládùúgbò, ẹnìkan gbọ́mọ sílẹ̀, but èmi ń lọ Èmi busy, mo jáde lọ.
Kò dẹ̀ sẹ́ni ẹ̀kan ń bẹ̀.
So ìrọ̀lẹ́ tí mo dé, mo fẹ́ lọ ra nǹkan sàlẹ̀ ńbẹ̀ yẹn. Bí mo ṣe yọ ńbẹ̀ yẹn ni mo ń gbọ́ ohùn newborn baby. Ibo lọmọ ti ń ké ni mo wá rí àwọn ẹran yìí
Àwọn ẹran.
Àtakọ àti abo. Mo wá rí pé wọ́n ń gorí bí wọ́n ń sá lọ, wọ́n ń bọ̀. Bí mo ṣe kọjá wọ́n ń gorí ọmọ yẹn.
Wọ́n ń gorí tọ́ ọmọ tó tọ́ yẹn sí.
Ilẹ̀ ẹlẹ́ lọ tẹ̀ sí.
Ilẹ̀ ẹlẹ́ lọmọ wà, èmi ni mo lọ mú fóònù mi.
Ìgbà tó ní kí lọ jùlù ní wọ́n ní pé kí wọ́n
Ilẹ̀ ẹlẹ́ yìí.
Ilẹ̀ ẹlẹ́ bí orí ilẹ̀ ẹlẹ́ lásán báyìí ni Wà.
Ló gbọ́ ọmọ yẹn sí.
Yes.
Ok.
Ni mo wá bí ẹnìkan pé, "Ah, ọmọ wo ló ń sunkún?" Tó bí mo ṣe gbóhùn ọmọ yẹn tí mo dẹ̀ tún rí ẹran ń bẹ̀ ni mo wá sáré wá. Bí mi ṣe rí ọmọ tó ń sunkún, in fact, I was dumbfounded pé wèrè wo lélẹ̀ tó lè gbọ́mọ sílẹ̀ bí báyìí. Bí mo ṣe ń pe gbogbo èèyàn nìyẹn pé Yes, ẹ má jẹ́ ká wo kinní yìí ràn o.
Ládùúgbò.
Newborn baby, ọmọ ń dá bóyá a month or two.
Ṣé lọ́mọ yìí?
Yeah, ẹ ṣe, you can see.
Ní kí n wojú ẹ̀ jọ.
Kò tí ì pé 2 months gan.
Kò tí ì pòṣù 2.
Lọ wá gbélé ń bí láti
Látàárọ̀.
Wọ́n fẹ́ kí n sọnù ní mi ìdẹ̀lẹ̀ sọnù.
Máa
Tó bá sọnù ló wá gbé síbí.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ mà.
So bí mi ṣe wá pé gbogbo èèyàn yẹn pé ẹgbàá wa, harmless lọmọ yẹn wọ̀. Màmá Nínú òtútù burúkú yìí, màmá kan wà níbí, wọ́n wà níbẹ̀ yẹn.
Nínú òtútù burúkú yìí.
Bí mi ṣe sá lọ sọ́nà òkè náà, mú rub náà, fi rub gbogbo aṣọ ọmọ yẹn náà. Ẹnìkan, lady tó dúró yìí, ló mówó ló lọ ra pampers, lọ́ fi pampers níbi.
Àǹtí wo nìyẹn?
Àwọn tó dúró yìí ni. So ó lọ ra pampers fún, wọ́n fi pampers sí díẹ̀, wọ́n wọṣọ sí lọ́rùn. Nígbà ní gbogbo èèyàn gbà mí o, ẹ jẹ́ ká gbọ́mọ ẹ̀ lọ sí station. Ìsídà ká pé òru ọmọ ní ọ̀wọ̀ tàbí ká korí Yomi Hamzat, because a lè fọmọdé sílẹ̀. Nígbà tó wá yá, wọ́n wá wá lọ.
Mi lọ sẹ́ni
Ó wá dé.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ mà.
Náà wá sọ pé
O ò sùn ní lálẹ́ bó ṣe wà.
Wọ́n wá sọ pé kí ló dé tó gbọ́mọ sílẹ̀? Wọ́n ní sọ́mọ yóò pressure sí ẹni òòrò oṣù 9, òòrò pain níjọ́ tó bí.
Ọmọ tí ó ti wo oṣù 2.
Yes, pé ó ṣe máa gbọ́mọ sílẹ̀ lẹ̀, àwọn ewúrẹ́ wá ń gorí ẹ̀. Ọmọ yẹn wá ń ké gan.
Ṣe lẹ́yìn fi wá pe alàgbà àbí?
Ni mo fi wá pe alàgbà pé ẹ máa bọ̀ o, nǹkan kan ṣẹlẹ̀ ńsàlẹ̀ lé mi. Mo ti lọ pé chairman zone wa, ìyẹn náà ti wá, gbogbo àwọn community leaders wọ́n ti wá pé a nígbà o.
Ṣé wàtọ́ dẹ̀ wá yẹn, wọn bá ń bẹ̀? Wọn bá.
Wọn ò bá.
Ọmọ nìkan náà bá ń bí.
Ọmọ nìkan náà la ṣì bá ní gbogbo wa ṣì ń bá ń bí.
Ok. Kí ló ṣẹlẹ̀ gan, arábìnrin? Sọ tó ṣẹlẹ̀ gan. Farabalẹ̀, sọ tó ṣẹlẹ̀. Farabalẹ̀, kí ló ṣẹlẹ̀ gan?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, èmi àti ọmọ àti ìbejì ti bá mi jà.
Ẹ̀ ń jà?
Bẹ́ẹ̀ ni, ní pé ìgbà tí mo wà ní kékeré, ọkọ àǹtí mi ó máa ń gorí mi. Àtìgbà yẹn láti ní inú ara wa sínú láti jọ ń jà. Ìgbà tí mo wá bí.
Sọ́dọ̀ ọ̀dọ̀ ọkọ àǹtí ẹ̀ ló gbé dàgbà ní? Ọ̀dọ̀ àǹtí ẹ̀ ló gbé dàgbà. Ọkọ rẹ̀ mọ́ ń bẹ ẹ́ sùn àbí?
Dáadáa.
Ń bẹ lájọṣepọ̀?
Bẹ́ẹ̀ ni, ìgbà tó wá fún mi ní oyún aláàkọ́ àti wọn lọ bá mi sẹ́ ní ọlọ́dẹ. Ìgbà tó wá bá mi sẹ́ ìlú yẹn, ọlọ́dẹ náà pè lọ́nà ara rọ̀ lọ́nà kiri ibẹ̀ ni.
Àǹtí ẹ̀ náà mọ̀ pé ọkọ òun ló ní?
Ah.
Kí ló pa àǹtí ẹ̀ yẹn?
Làtífà lórúkọ ẹ̀gbọ́n wọn, ti bímọ o.
Ìyá kí ló ń jẹ́?
Ìyá Báràkà.
Níbo ló ń gbé?
Òun náà ti sá, ó bọ́sẹ̀ kúrò ń bí ni, ó sọjú mọ́ mi yìí, ẹ bọ́sẹ̀ sá kúrò ń bí ni.
Farabalẹ̀, níbo ló ń gbé?
Ibi náà ni.
Inú ilé ló ń gbé àbí?
Irọ́, mi mọ kan tó ṣẹlẹ̀ tán fi wá bíbà bọ̀ ibi báyìí, wọ́n ṣẹ̀ kúrò mi báyìí kò pẹ́.
Ètí mò ń bí ọkọ ló ń dá mi lóhùn. Ok, ọkọ àǹtí ẹ̀ yẹn, iṣẹ́ wo ló ń ṣe?
Ah, iṣẹ́ rẹ́gírẹ́gí ló ṣe.
Ok, níbo ló ń gbé?
Operator, wọ́n gbé Alábàmẹ́ta.
Ní ń gbé. Bàbá kí náà àwọn èèyàn mọ̀ sí?
Bàbá Báràkà.
Kí tún ní orúkọ ọmọ mi tó tún jẹ́?
Bàbá Mubarak tàbí bàbá Mubarak tàbí orúkọ mẹ́ẹ̀kan náà jẹ́ Àlíà.
Àlíyà. Ṣé àǹtí ẹ̀ nìkan ló fẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kí làǹtí ẹ̀ ń ṣe? Wọn ò níṣẹ́. Ok, nígbà tó wá lóyún alákọ̀ọ́kọ́, ọdún wo nìyẹn? Ó láǹtí ẹ̀ mọ̀ sí ó lè bẹ́ẹ̀ ṣe, ọdún wo nìyẹn?
Ẹni sùúrù ní.
Èmi ò pilẹ̀ ní sùúrù tẹ́lẹ̀ ní ìkánjú, mo ń gbọ́ ẹ̀.
Nígbà tí mo wà ní kékeré, àǹtí mi, ìgbà tó Fẹ́ ṣe nìka ẹ̀. Èmi mo tẹ̀lé wọn gẹ́gẹ́ bí ọmọ ìyàwó. Mo tẹ̀lé wọn lọ sí ẹ tí mo bá wọn, tí mo ṣe nìyí fún wọn. So lẹ́yìn ìgbà yẹn.
Máa sọ̀rọ̀ ẹ, máa sọ̀rọ̀ ẹ, ọ̀rẹ́ ṣe ń yí mi báyìí, máa sọ̀rọ̀ ẹ lọ.
Èmi ò ṣe nìka ẹ̀ fún wọn. Àǹtí mi.
Ìwọ ló ṣe ọmọ ìyàwó àbí? Sọ̀rọ̀ òkè.
Ọmọ ìyàwó ni mo ṣe fún wọn. Àǹtí mi àtọkọ wọn. Lẹ́yìn ìgbà yẹn, mi tí ì sọ pé máa má rí rárá. Tòótọ́, àǹtí mi ọkọ wọn gorí mi. Tó bá gorí mi, màá lọ bá wọn ní, màá sọ fún àǹtí mi, màá ní, mummy Baraka. Torí wọn tí bímọ gan. Kí n sọ tòótọ́, wọn tí bímọ. Torí wọ́n wọ́ ọmọ kankan tó rí.
Kí wọ́n tí ìbímọ tọkọ rẹ̀ fi ń bẹ lájọṣepọ̀.
Wọn tí bímọ.
Tọkọ ẹ̀ fi ń bẹ lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ni, tí màá parọ́ ló kún wọn ìbímọ. Ìgbà tó yẹ, mo rojọ́ fún àǹtí mi. Àǹtí mi sọ pé ó ro àwọn ọmọ mi nínú ilé. Ìgbà tó yẹ, ọkọ ẹ̀, ìgbà tó wá dijọ́ kan, ọkọ wọn bá mi láṣepọ̀ lọ́wọ́. Mummy Ayọ̀mídé wá ká wọn pẹ̀lú ọkọ wọn.
Nínú ilé.
Ìgbà kan wá ká wọn, wọ́n lọ rojọ́ fún mummy mi. Mummy wá ní kó wá fi bínú mú mi kúrò. Wọ́n wá fi bínú mú mi kúrò ní ọ̀dọ̀ mummy Baraka. Ìgbà tó wá mú mi kúrò níbẹ̀, kò pẹ́ sígbà yẹn. Mummy mi ní pé kí n má dúró lọ́dọ̀ wọn pé torí kí n lọ sí school, sọ pé oko ni, pé kí n máa lọ sí school. Wọ́n wá ní pé kí n máa bọ̀ wá sọ́dọ̀ mummy
Sọ̀rọ̀ òkè dáadáa o.
Wọ́n ní pé kí n máa bọ̀ wá sọ́dọ̀ mummy Ayọ̀mídé ní Ìbàdàn. Pé kí n má dúró ní oko. Mi ò wá dúró níbẹ̀. Ìgbà tí mo wá sí Ìbàdàn lọ́dọ̀ mummy Ayọ̀mídé.
Mo sọ̀rọ̀ ẹ, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ. Wá ló ṣẹlẹ̀?
Ìgbà tí mo wá sọ́dọ̀ mummy Ayọ̀mídé ní Ìbàdàn.
Sọ̀rọ̀ òkè o.
Ní nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi ní ọ̀dọ̀ Daddy Baraka.
Ìyẹn ọkọ àǹtí àbí? Sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ni. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi lọ́dọ̀ Nǹkan tó ṣẹlẹ̀ sí mi lọ́dọ̀ mummy Baraka.
Tó lè sọ̀rọ̀ sókè ni.
Ìgbà tí mo dọ́dọ̀ Daddy Ayọ̀mídé, ọkọ àǹtí mi.
Ṣé Daddy Baraka náà ni ó ń jẹ́ Daddy Ayọ̀mídé?
Mọ́ Daddy Ayọ̀mídé, wọ́n yàtọ̀ sí Daddy Baraka.
Ṣé Daddy Ayọ̀mídé yẹn níbẹ̀ lájọṣepọ̀? Àbí o tún wá lọ sọ́dọ̀ Daddy Baraka?
Irọ́, Daddy Baraka, àwọn náà bá mi lájọṣepọ̀. So Daddy Ayọ̀mídé lọkọ àǹtí mi tó ká mi pẹ̀lú Daddy Baraka.
Òkè tó kẹ́ ẹ. Òkè.
Àǹtí mi yẹn ló ká mi. Pẹ̀lú ọkọ wọn,
Hello, àfáà Máa bọ̀, máa bọ̀, àbúrò ọmọ náà.
Òkè. Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Ìgbà tó wá yá, tí mo lọ sí, tí mummy mi sọ pé kí n máa lọ ni o, pé kí n máa lọ sí ọ̀dọ̀ àǹtí mi, pé kí n má dúró ní oko, pé torí ìwé, pé kí n lè kàwé dáadáa. Tọ́ mi, kankan mi ò lè kàwé, mi ò lè ṣe nǹkan. Wọ́n sá ní kí n máa tẹ̀lé wọn lọ sí Ìbàdàn.
Tó wá dé Ìbàdàn ńkọ́? Sọ̀rọ̀ òkè.
Ìgbà tí mo wá dé sí Ìbàdàn, ọ̀dọ̀ ní Ọlọ́dẹ, ní side Àdégbà. Ìgbà tí mo débẹ̀, Daddy Ayọ̀mídé sọ pé mi ò lè gbé lọ́dọ̀ àwọn.
Ok.
Ìgbà tí mo dé lọ́dọ̀ àwọn sábẹ̀ wọn, àǹtí mi náà ní pé kí wọ́n jẹ́ kí n dúró níbẹ̀, pé wọ́n máa wo ìwà mi.
Wà tó wá dúró, kí wá ló ṣẹlẹ̀?
Kí n má parọ́, tí àǹtí mi bá lọ sí sọ̀rọ̀, ọkọ náà mọ wọlé tì mí. Ìgbà tọkọ wọn wá bẹ̀rẹ̀ sí.
Daddy Ayọ̀mídé tún wọlé tiẹ̀.
Kí n má parọ́, wọ́n wọlé tì mí.
Ní sùúrù, Daddy Baraka, ọkọ àǹtí rẹ ni?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn bẹ́ẹ̀ lájọṣepọ̀ dáadáa.
Dáadáa.
Tẹ́ẹ̀ mélòó?
Wọ́n sọ sẹ́yìn fún mi.
Wọ́n ṣẹ́yún fún ẹ?
Bẹ́ẹ̀ni. Ọlọ́dẹ gan-an ti sẹ́ fún mi.
Ẹ̀ àǹtí ẹ mọ̀ sí yẹn àbí?
Àwọn
Ṣé Daddy Ayọ̀mídé náà again tún ní eléyìí sìn? Ọkọ àǹtí ẹ̀ míì náà tún ni?
Bẹ́ẹ̀ ni.
Òun náà tún bẹ́ẹ̀ lájọṣepọ̀.
Wàláhì, tí má parọ́ kí ibi tájọ gbà jáde, ó ṣèdájọ́ fún mi, tó bá pẹ́ ń parọ́ mọ́ wọn.
Ó tẹ̀ mélòó?
Torí àǹtí mi pẹ̀lú ọkọ wọn, ẹ̀kọ́ ti jà, wọ́n wá gbéra wọn lọ sí ilé ìdájọ́ àbí.
Ok, wọ́n lọ sí court àbí?
A lọ sí court ní ọ̀nà.
Fìyẹn lẹ̀. Nígbà tí wọ́n wá lọ bẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló kàn wọ́n pẹ̀lú yẹn? Ṣé wọ́n ṣì wà pẹ̀lú
Irọ́, ìgbà tán lọ síbẹ̀, wọ́n ṣàròjọ mi níbẹ̀ pé ọkọ wọn, ọkọ àwọn bá mi láṣepọ̀.
Bóòlù àti ẹ̀sìn mọ̀ pé ọkọ?
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀.
Káàbò mọ̀ra ni.
Ta ló wà lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀?
Ọkọ mi ni.
Ọkọ wo ló wá fẹ́? Ọkọ wo ló fẹ́?
Ẹ̀yin ọmọ yẹn, ṣé ẹ̀yin ọmọ yẹn dáadáa?
Ọkọ wo ló fẹ́ tó lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀?
Ẹ mọ̀ gbọ́, ìgbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀, kó tó di pé ìgbà tí eléyìí ṣẹlẹ̀, mo sá kúrò nílé, kí n mọ̀ pàrọ̀. Ìgbà tí Mo sá kúrò nílé.
Kò sá kúrò lọ́dọ̀ ta ni? Ok, ilé ta ni?
Ní ọ̀dọ̀ ìyàwó mi ẹ̀rù gbé.
Ok.
Ìgbà mo sá kúrò nílé, mo sá lọ sí Èkó. Ìgbà tí mo dé Èkó, mi ì mọ ẹnì kankan, mi ì mọ ẹbí, mi ì mọ ará.
Ok.
Mo ṣáà dé sí Ọbalẹ́ndé ni mo dé sí. Ìgbà tí mo dé síbẹ̀, ṣọ́ọ̀ṣì kan ni mo ń sùn.
Síbẹ̀ ló sọ pàdé ọkọ ẹ̀?
Ibẹ̀ kọ́.
Kí ló fẹ́ fàyọ pẹ̀lú Èkó tó ń sọ ọkọ ẹ̀ sí?
Torí fẹ́ fàyọ ni pé ìgbà tó yá tí mo dé Èkó, mo wá padà wá sí Ìbàdàn pé mo ti mọ daddy mi Khalid tẹ́lẹ̀.
Ta ló jẹ́ Khalid? Ṣé ọmọ yìí ni?
First born mi.
First born ẹ̀? Ṣé second born lélẹ̀? Ok, mo ń gbọ́ ẹ. O ti mọ̀ tẹ́lẹ̀ àbí?
Àwọn ti mọ̀ tẹ́lẹ̀. Mo wá dé sọ́dọ̀ rẹ̀. Ìgbà tí mo dé, mo wá ṣàlàyé fún pé nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Ó ní kí n má worry.
Ìyẹn Khalid. Ṣé Khalid yẹn wà lọ́dọ̀ ẹ̀ báyìí? Ìyọkọ ẹ ti gbà á. Ta ló wà lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀?
Ọkọ mi náà ni.
Iná ló ní àbí? Ẹ kí wá ló wá kúrò ńbẹ̀ fún wa síbí?
Ìyá Báràkà ló délé wa rú.
Kí ló fi dàrú?
Wọ́n wá sọ́dọ̀ mi ni o.
Níjọ́ wo?
Wọ́n wá dé sọ́dọ̀ mi ni o.
Níjọ́ wo? Níjọ́ wo náà wá? Mò ń gbé, níjọ́ wo náà wá sẹ́?
Ayé òní sí mi o.
Níjọ́ wo náà wá? Kí ìyá Báràkà ṣe fún ẹ tó fi di pọ́mọ tiẹ̀ wá gbé wá síbí? Fún ọmọ tó ṣẹlẹ̀, gbọ́ mi dáadáa. Ní tèmi gbé dé mi lóhùn, tó bá dá mi lóhùn, ìyá lọ fà wá sùn lálẹ́ yìí. Màá pọ ọlọ́pàá sì máa wá gbé ẹ. Tó ti ẹ̀ ń sìn. Now, kí ló ṣẹlẹ̀ tó fi gbé ọmọ wá síbí? Kò fẹ́ mọ̀ sẹ́.
Mo fẹ́ fi wọ́n ṣẹ̀sín.
Kò fẹ́ fi wọ́n ṣẹ̀sín. Irú ẹ̀sìn wo ló fẹ́ fi wọ́n ṣe?
Torí pé ọ̀nà ti dójú tì mí ní ìgboro. Kò síbi tí màá gbé mi níbi tí màá lọ.
Mo sì oní ìyá Báràkà dalẹ̀ ọkọ ẹrú, àbí? Kí ló fi dàrú?
Ni wọ́n fi dàrú. Àǹtí mi ìkà ni wọ́n.
Kí ló ṣe? Kí ni nǹkan tó ń ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Àǹtí mi fi ń ṣẹ̀sín.
Kí làǹtí ẹ ṣe fún ẹ tó fi gbọ́mọ wá síbí?
Ìgbà táǹtí mi wá sọ́dọ̀ mi, tó wá sọ́dọ̀ mi, ọkọ mi gan lè jẹ́rìí sí. Àdàbí tó ẹni pé mo parọ́ mọ́ wọn lókun.
Pé kí ni?
Ọkọ mi gan lè jẹ́rìí sí
Pé kí ni?
Pé ìgbà tó wá sọ́dọ̀ mi, wọ́n rojọ́ fọ́kọ mi pé ìgbà tí nítòótọ́ ìgbà tó wá sọ́dọ̀ mi, èmi àti wọn a jà. Ìgbà tá wá jà, ọkọ mi wá bí mi pé kí ló dé tí mo sọ̀rọ̀ sí àǹtí mi.
Sọ̀rọ̀ òkè dáadáa.
Pé kí mo sọ̀rọ̀ sí àǹtí mi. Pé kíní kan mo wá sọ fọ́kọ mi ní kò kàn mí. Lóòótọ́ mo sọ, mo ní kò sún wájú ìgbà tí mo bú.
Ṣé àǹtí ẹ ṣó sọ fún ìyá Báràkà, ṣó sọ fún ọkọ ẹ wípé ọkọ òun bẹ ẹ sùn ní àbí kí ló ṣẹlẹ̀?
Irọ́, èmi gangan ni mo sọ.
Ló sọ fún ta ni?
Mo sọ fún ọkọ mi.
Pé kí ni?
Pé ìgbà tí èmi àti àǹtí mi tí mo bú wọn, wọ́n bá mi wí pé kí ló dé tí mo bú wọn. Tí mo tẹ̀lé máa bú àǹtí mi, wọ́n wá ní kó kàn.